Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
Tó bá fẹ́ bayé wọn jẹ́, o ti ní àwọn kan tó ní àṣírí wọn lọ́wọ́ tó jẹ́ kó easy fún ẹni tó bá fẹ́ rán lẹ́wọ̀n, ẹni tó bá fẹ́ bà tiẹ̀ jẹ́. Let me tell you something. Issue of Gistlover, until the government do the right thing, like I said, and clear my name. Wọn kì í ro bẹ́ẹ̀. Ah, until government clear my name. Gistlover, o rò pé nǹkan tó jó Tom Jones, o notice pé ó ń jó ẹ báyìí, àtàwọn tó ń gbérúmọ̀ fún ìwọ tó ò níṣẹ́ lọ́wọ́, wàá dẹ̀ jókòó, wàá dẹ̀ pa ẹni tó níṣẹ́ lọ́wọ́, wàá dẹ̀ mọ́gò ìdílé kan, wàá dẹ̀ pa ọmọ ọlọ́mọ tíràwọ̀ ẹ ti ń tàn, wàá dẹ̀ bá tiẹ̀ jẹ́. Gistlover, kí ló mú ẹ kọ petition sí gbogbo embassy against Naira Marley? Why did you do that? Kí ló ṣe fún ẹ tó lè dáríjì? Bẹ́ẹ̀ ṣe gbé èmi náà nìyẹn, tẹ́ ẹ report mi sí gbogbo embassy. Gistlover, ẹ report Mr. Lawal, ẹ tún ṣe death certificate ọ̀tá ẹ̀. Why did you all do? Báwo ló ṣe jókòó ronú gbogbo àwọn ìwà apànìyàn yìí? Gistlover, how did you sleep? Mi ò rórí ìgbésí ayé mi pé kán ṣe death certificate fẹ́ tó wà láyé. Mi ò rórí ìgbésí ayé mi pé kí n mú èèyàn tó wà láyé, ẹ̀ṣẹ̀ ó ló lè ṣẹ̀ mí láyé mi tí màá kọ lẹ́tà sí gbogbo embassy. Gistlover, how did you sleep after telling the whole world bàbá tí ìkòkò ọbẹ̀ ẹ̀ fọ́ lójijì, ìyẹn bàbá Mohbad, ó dẹ̀ sọ fún gbogbo èèyàn pé òun ló pa ọmọ ẹ̀? Gbogbo àgbáyé dẹ̀ kọ̀yìn sí màá yẹn, wọ́n dẹ̀ bẹ̀ sí ní ṣépè fún, bẹ̀ sí ní bu. Gistlover, you purposely lied against Baba Mohbad all because of donations. Why did you separate Iya Mohbad from Baba Mohbad? Why did you turn the widow against the father-in-law? Donation. How did you sleep? How did you sleep? And you know you fully wàá máa gbé face ọmọ yẹn wá, wàá máa feature face ọmọ yẹn. Kí ló ń feature face ọmọ òkú ọ̀run fún? To get donation from little contacts tó ní. Orí bí ìyá Mohbad ṣe sọ, ẹ jẹ́ n sáré gbé fídíò ìyá Mohbad wá. Ah, ẹ jẹ́ n change aṣọ mi. Come here, please. Ẹ jẹ́ kí n gbé fídíò ìyá Mohbad wá. Ẹ pé mo gbé fídíò ìyá Mohbad wá. Ẹ pé mo rí fídíò yẹn. Ọmọ ìyá wèrè gan o. Ṣé òun kọ́ ni? Fídíò ìyá Mohbad yẹn dànù. Ta ló ní fídíò ìyá Mohbad yẹn o? Ẹ jẹ́ tó bá ní fídíò ìyá Mohbad kan fún mi. Tó bá ní fídíò ìyá Mohbad kan fún mi. Ẹ jẹ́ tó bá ní fídíò ìyá Mohbad kan fún mi. Tó bá ní fídíò ìyá Mohbad, ẹ jọ̀ọ́ ẹ fún mi. Mo fẹ́ gbọ́ nǹkan kan bẹ̀ ń bọ̀. I think here I have it here. Ó ní kan tí ìyá yẹn ṣe. Ẹ̀wọ̀ ẹ kó sí lọ́jọ́. Ó ní fídíò kan. Ṣé òun kọ́ lélẹ̀? Òun kọ́. Ẹ jẹ́ n lọ sórí TikTok. Mi ì ní lọ́wọ́. Jẹ́ kí n wá ìyá Mohbad. Mo wá fídíò kan. Mo wá fídíò kan, mi ò ní lọ́wọ́. Mohbad mother àbí ìyá Mohbad, I don't know. Mohbad. Mi ò ní lọ́wọ́, mi ò.
Eléyìí ni mo wá. Mo ń bọ̀, mo ti ní nísìn. Mo ti ní nísìn. Mo ti ní nísìn, ẹ jẹ́ n connect. I should check alábòsí ni mí kì. Kí ló wá ṣe Instagram? Mo ń bọ̀, ẹ̀jọ̀. Ẹ wò.
Anything ó ìgbà tí bàbá bá dẹ̀ sọ final. Anything ó jọ nǹkan tó lè ṣe fún mi pé kí wọ́n lọ church, kọ́ lọ bá mi gbàdúrà, kọ́ lọ sí mosque, kọ́ lọ pray fún. Ṣùgbọ́n wọ́n ń ṣe àwọn nǹkan kan yẹn, kò make sense o ẹ̀.
Ìyá Mohbad ní gbogbo nǹkan. Ìyá Mohbad bó ṣe wà yẹn, she has become a strong weapon now, torí gbogbo ohun tójú ẹ̀ rí, ìyá Mohbad ti mọ ikú tó pọ̀ mọ́ ẹ̀. Ó ti rí gbogbo àṣírí yẹn tán báyìí. Tọ́lọ́ ń bá ń ṣoore, a máa sọ pé ó ń ṣe bí. Ìrìn àjò tí ìyá Mohbad rìn lọ sáàárín àwọn ọ̀tá, ẹ má jẹ́ ká blame ìyá Mohbad. Orí ló ràn, òkú ọmọ ẹ̀ ló ràn. Ìyá Mohbad lè jọ ẹlẹ́ṣẹ̀ lójú ẹ̀yin kan, lójú tèmi tí ò bá rìnrìn àjò yẹn, ẹ gbádùn mi, kò ní rí àwọn àṣírí kan. For ìyá Mohbad to have accepted the fact that tí bàbá ẹ̀ bá ti sọ ní final, torí ìyá Mohbad realize pé gbogbo ohun tó ń promise òun pátá, àwọn people tó promise òun yìí, àwọn náà ń ṣe nǹkan oríire. Ìyá Mohbad dẹ̀ ti rí àṣírí pé wọ́n ń fi òkú ọmọ òun gba owó ni. Ìyá Mohbad, tí àwọn èèyàn bá lè gbé travel kó kúrò Nàìjíríà, á tún wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ gbogbo ohun tẹ́ ẹ fẹ́ bọ̀. Tó bá sì wà Nàìjíríà, ẹ ní gbọ́ nǹkan kan, torí life ẹ̀ wà at risk. Bó ṣe wà yẹn gan, life ẹ̀ wà at risk. Life ìyá Mohbad wà at risk. Mo ti sọ fún yín from day one pé wọ́n nídìí láti palẹ̀ mọ́ ìkan nínú ìyá Mohbad, bàbá Mohbad àbí ìyàwó olóògbé. Mo ti sọ fún yín, tẹ kó jẹ́ Ghana, ẹni kí ìyá Mohbad máa lọ, gbogbo ohun tó rí, gbogbo ohun tó mọ̀, torí wípé tí ìyá Mohbad ò bá dúró ti ọmọ ẹ̀ kó sọ àwọn nǹkan tó lè ran ìjọba lọ́wọ́, ah.
Múnú wa dùn o, bí ẹ̀kọ́ bá fóun ṣẹ́ níbi kò múnú ẹbí yẹn dùn, kò múnú wa dùn.
Ìyá Mohbad ti sọ ń sìn pé anybody tó bá ń ṣe anything kò múnú ẹbí dùn. Ẹ̀mí ìyá Mohbad gbọ̀n. Ìyá Mohbad rí ayé. Ẹ̀yin náà ẹ wojọ́ tọmọ ẹ ti kú, wọ́n ti fòkú ọmọ ọlọ́mọ kọ́lé lọ. Ẹ wo aṣọ tó wà lọ́rùn ìyá Mohbad. Ta lẹni náà tó pákéjì ìyá Mohbad lọ́jọ́ bẹ́ẹ̀ díẹ̀ tó lọ ṣe photoshoot fún àwọn olórí burúkú ọmọ apààyàn yìí? Ìgbésí ayé wọn is all about photoshoot. Ṣe rí ẹni tán fi ń gba owó yẹn? Ẹ̀yin náà ẹ̀wọ̀ ẹnu ìṣó, ẹ wo achievement tí Dorcas fi ẹnu ìṣó achieve. Ẹ wò gbésí ayé ẹnu ìṣó. Nígbà tí Dorcas pàyà àbejì tán, ó tún gbé ojú àwọn ìbejì síta, ó fẹ́ continue donation. Tọwọ́ ọwọ́ Dorcas bá mọ́ tí ò lọ́wọ́ nínú ikú ìyá àbejì, ẹ bá mi bi àwọn wọ̀nwọ̀nyí, kí lẹ̀ ń gbé ojú ọmọ òkú ọ̀run bọ́ síta fún?
Kò múnú bàbá, kò múnú ìyá dùn. Ẹ̀jọ́ tó Ọlọ́run, mo bẹ̀ wọ́n, kó jọ kó release wa, kó jẹ́ kí àwọn ẹbí wa ká lọ settle.
Ṣé ó tán? Àfòkúgba inverter. Gbogbo ohun tẹ́ ẹ bá ti ń fi rọ́pìlẹ̀ láyé, ó máa padà bàjẹ́ mọ́ yín lórí ni. Màmá yìí sọ pé ẹ jẹ́ kí àwọn ẹbí wa, ok sis, ok, ìyá yìí sọ pé ẹ jẹ́ kí àwọn ẹbí wa, ohun tí bàbá Mohbad bá dẹ̀ ti sọ ní final. Ẹ ti rí ariwo eléyìí pọ̀. Ẹ jẹ́ àwọn èèyàn kan send ẹ̀ sí mi. Mi ò rí o. Ibo lẹ send ẹ̀ sí, sis? Ibo lẹ send ẹ̀ sí? Mi ò ní access sí gbogbo DM àti gbogbo nǹkan. Yes, she's so intelligent, that's why I love her. All Àkànkẹ́ are very, ah ah. Mi ò rí o, sis, mi ò rí o.
Kò fẹ́ kẹ́ni kankan ṣe anything. Nǹkan tí bàbá.
Àwọn ẹbí wa ká lọ settle.
Ẹ ṣeun gan ni, mummy.
Tó fún wa nìyẹn, fún wa nìyẹn.
Very last one, ǹjẹ́ ẹ fẹ́ kí àwọn èèyàn ṣe kankan fún ọ̀la láti fi
Ẹ̀yin tí ẹ close mọ́ ẹbí wọn, ẹ gbé ìyá Mohbad ṣàbàyè, ẹ gbé ìyá Mohbad kúrò Nàìjíríà, ẹ gbé ìyá Mohbad kúrò Nàìjíríà, ẹ gbé ìyá Mohbad kúrò Nàìjíríà. Ó ti yé ìyá Mohbad. Ó ti kí ló fún yín l'assurance gan pé ìyá Mohbad àti bàbá Mohbad, kí ló fún yín l'assurance pé àwọn méjèèjì gan kò ń ṣe pé wọ́n tara wọn lọ́fà pé wọ́n lọ́nú ibẹ̀ yẹn ká lè bá ọmọ kú tó pọ̀ ọmọ yìí gangan gan? Kí ló fún yín l'assurance? Ẹ dem suffer pikin kpai am, dey suffer im papa and mama join. Ìyá Mohbad say she no gree again. Kí ló dé? Àhá, kí ló fún yín l'assurance pé kò ń ṣàjọ ọmọ wọn, pé ìwọ lọ jẹ́ káwọ bọ́ọ̀hún ṣe rí? Ṣé o mọ̀ pé mi àti àjọ gbé pẹ̀lú ọmọ yìí? Tí wọn bá jọ wá sọ bẹ́ẹ̀, á jẹ́ pé Mohbad fúnra ra ẹ̀ ló kó sí ìyá ẹ̀ lọ́kàn láti lọ dúró sínú ibẹ̀ yẹn. Tí mi ò bá súnmọ́ Esabod, tí mi ò bá ya múgùn fún Gistlover nínú DM, kó máa gbá mi, kó máa gbá mi, mi ò ní mọrú pàṣán tí máa fi na Gistlover àti Esabod. Yes or no? When Gistlover and Esabod was collecting ransom, wọ́n rò pé àwọn jẹ lọ, pé iṣẹ́ táwọn ṣe, iṣẹ́ tó dùn ni. Àwọn ṣòṣó, àwọn ṣòṣó náà ń pè mí nígbà yẹn. Wọn ò mọ̀ pé mi ní kámà wọn. Wọn ò mọ̀ pé èmi ní kámà wọn. Wọn ò mọ̀. A ní pé tó bá yẹ pé kò wà planned, màmá Mohbad tó lọ sí kámpù àwọn ọ̀tá yẹn, ẹ gbọ́ mi, Mohbad ló ṣiṣẹ́ yẹn fúnra ẹ̀. Mohbad fúnra rẹ̀ ló ṣiṣẹ́ yẹn. Òun ló ti màmá ẹ̀ lọ sí kámpù àwọn ọ̀tá. Ìjọba wọ́n fún ìyá yẹn justice, kò fún ìyá yẹn justice. Ìyá yẹn mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ má gbàgbé wípé ohun tán ṣe mú ìyá mọ́ra ni pé ìyá agree pẹ́yìn ìyàwó lòun wà. Bàbá dẹ̀ sọ pé òun ò bá yín lọ́wọ́, ẹ má pa Naira Marley. Naira Marley kan ló pa ọmọ òun. Gbogbo èyí tó ń ṣe yẹn, ó kàn fi halẹ̀ mọ́ ni. Wọ́n ní bàbá ti gbowó, of which àwọn náà gbowó. Wọ́n gbowó àti balance political store, political scores. Wọ́n gbowó àti balance political scores. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n fẹ́ ṣe personal vendetta fight. Ṣe rí gbogbo nǹkan tó ń ṣe, wọ́n dàlé bàbá Mohbad lórí. Àwọn náà gba donation. Ìyàwó àtọmọ ló gba donation jù. Àwọn náà sunkún pé bàbá Mohbad ń gba donation. Àwọn náà sunkún pé, but ìyàwó, ẹ máa wo ìyàwó, ọmọ àtìyá, àwọn mẹ́ta, ẹ máa gbọ́ millions tí wọ́n ń fẹnu ara wọn sọ. Ẹ máa gbọ́ millions tó ń fẹnu ara wọn pè nínú 120 million kan tán náà kọ́kọ́ gbà lọ́jọ́ tọmọ yẹn kú, according to nǹkan tán sọ, kò ṣojú wa. Ǹjẹ́ ẹ rí ìyá yìí bí ẹni tí wọ́n fún ní 2 million odidi? Tẹ bá wá wò gbé sí ayé Gistlover àtàwọn olórí burúkú yìí, rate tí wọ́n ṣe ń ná owó látìgbà tọmọ yẹn ti kú, ẹ mọ̀ wípé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. I just pick this. Àánú Olúwapá, I just pick this. Ẹ mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ìyá yẹn wà loaded bọ̀ pé wọn ò ní pa ìyá yẹn. Chances yẹn slim, chances yẹn slim. Àwọn kan sọ pé ìyá àti bàbá, kí bàbá yẹn ṣọ́ra fún ìyá. Ṣó fẹ́ pa ni? Ṣó fẹ́ pọkọ ẹ̀ ní? Kó pa. Kó pa. Ìyá yẹn ti ní enough. Ìyá yẹn ní enough. Nígbà tí wọ́n ń fi Mohbad gba owó, wọ́n tún sọ fún ìyá Mohbad ní ẹ gbogbo ẹ tẹ́ ń polówó ọjà, tẹ́ ń sọ̀rọ̀ nípa ikú ọmọ òun. Mo kàn wò ìyá yẹn báyìí. Ta ló rántí jọ́ tí ìyá Mohbad sọ̀rọ̀ yẹn? Ẹ wọ́n náà fẹ́ ṣe party, wọ́n fẹ́ ṣe celebration.
Àwọn little little contact tó ń ní, ibi contact yẹn náà lọ fi ń gba donation. Ta ló notice pé ìyá Mohbad sọ bẹ́ẹ̀ gbà yẹn pé ẹ̀yin tẹ́ ń tajà, tẹ́ wàá máa sọ̀rọ̀ ọmọ àwọn ṣá sọ̀rọ̀ ọmọ yín láti jọjọ́ yìí? Show tí mo ṣe lánàá, ẹ lọ wo èèyàn tó wò mí, ẹ lọ wo views. Show tí mo ṣe níjẹta, ẹ lọ wo èèyàn tó wò mí. Àánú yín ló ń ṣe mí, torí pé ibi tó máa fọmọ yín gbowó dé, wọ́n máa padà pa yín ni, kẹ má bàa tú àṣírí iye tó ń fọmọ yín gbà. Ìtorí ẹ̀ ni mo ṣe ń pè yín sẹ́yìn pé mummy Mohbad, mummy Mohbad, ẹ wá ń bí, ẹ lọ dúró tọkọ yín, ẹ lọ parí ìjà pẹ̀lú ọkọ yín, bàbá ọmọ yín, kẹ má fẹ́ra mọ́gbẹ́, lọ parí ìjà pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n àwọn náà fọmọ yín powó, wọ́n tún yìí sọ pé kẹ wá máa ríran rí àtà ń pè yín sẹ́yìn kán lè bá ná owó òkú ọmọ yẹn. Gistlover gan lọ sọ́mà. Abẹ́rí Gistlover àtijọ́ tó ti bẹ̀rẹ̀ gbèsè ayé rí kó lọ sọ́mà rí? Níbi tó wo Mohbad tó ya ń piande, ó lọ sọ́mà. Gistlover ó lọ sọ́mà, ó jayé ló kébù lọ, àbí kò lọ sọ́mà? Toró fẹ́ ná owó yẹn. Owó Mohbad ṣìkìṣìkì lówó Mohbad yẹn, ṣìkìṣìkì máa mi owó dé ṣìkìṣìkì. Ẹ ráfòkú gba inverter, ẹ̀rí tóun náà ń ṣe bí eléyìí, ó ń jealous ni. Ẹ gbọ́, ẹ bá ń bi olórí burúkú pé kí ni mò ń jealous pẹ̀lú boys quarter tó lọ fòkú ọmọ ọlọ́mọ gbà city cake. Ah, gbogbo ayé lọ, gbogbo ayé lọ fún sọmọ. Gistlover gan lọ sọmọ, ó lọ, ó lọ sọ́mà. Gistlover ò ní lọ sọ́mà, ó lọ sọ́mà, ó lọ sọ́mà. Kí náà tún máa ń lọ lẹ́yìn sọ́mà yẹn? Ó lọ winter. Tó bá pẹ́ àwọn tó yẹ kó ṣe nǹkan tó yẹ kó ṣe, wọ́n ti ṣe on time ni. Ọ̀ṣẹ́ mọ̀ gbogbo donation yẹn náà, wọ́n bá ti pín sáwọn ibi tó yẹ kán pín sí, justice ò ní fi bẹ́ẹ̀ jáde. Wọ́n ti pín gbogbo donation síbi tó yẹ kán pín sí. So justice, báwo ni justice tán ti dé sínú ìgò, justice tó ti wà ní ìgò tán ti dé pa, tán ti jù sínú òkun. Donation ni ẹ mọ̀ gbogbo ẹ̀, wọ́n ti ṣí àì lọ síbi tó yẹ kán. Àwọn ilé fẹ́ investigate nínú donation, ẹ fẹ́lẹ̀ níye báyìí. Àbí gbogbo yín tí Gistlover bá gba donation, ẹ kì í háwó fáwọn èèyàn kan, ẹ fẹ́lẹ̀ níye báyìí, ẹ fẹ́lẹ̀ níye báyìí, ẹ fẹ́lẹ̀ níye báyìí. So gbogbo ibi tó yẹ kí justice ti wá, gbogbo ẹ̀ ni wọ́n ti há owó donation dé. Ebe rí case Ìdúmọ̀tà, wọ́n ṣe rí pé tí case Ìdúmọ̀tà ti ṣẹlẹ̀, wọ́n ti lọ pọ̀ lórí burúkú pásítọ̀ fake yẹn, àṣìírí ẹlẹ́nu bíi napin gbẹ̀yẹn. Wọ́n ti pè é, oyè ọya sáré, ìwọ sáré sọ̀rọ̀, tó bá ti sọ àgbé lọ. Wọ́n dẹ̀ gbé lọ, wọ́n gbé lọ sí DPP. DPP ní fídíò tó ṣẹlẹ̀ lọ́jà wọn ò gbé wá fáwọn. Odidi DPP Lagos State, wọ́n ní fídíò nǹkan tó ṣẹlẹ̀ lọ́jà kan náà gbé wá fáwọn, pé nǹkan tó gbé wá fáwọn ni pé mò ń argue pé two fight ní odidi DPP. Owó donation ni. Ẹ mọ̀ pé gbogbo àwọn case ọjà yẹn, ó ti ní ètò lọ fi gba donation. Ah, Lizzy ti fẹ́ rán àwọn èèyàn lẹ́wọ̀n o. Ẹ ṣáà rí pọ́n ṣe show àbí wọ́n ṣe show pé Lizzy fẹ́ rán àwọn ìyá lọ́jà lẹ́wọ̀n o. Lizzy fẹ́ rán àwọn ìyá lọ́jà lẹ́wọ̀n. Ẹ mọ̀ iye donation tó wọlé, kò lè yẹ ẹ̀yìn, ẹ̀ lè já sí. Ẹ̀yin ẹ̀ kàn ranjú kalẹ̀ bí ojú edé ni, ẹ̀ lè já. Lizzy fẹ́ rán àwọn ìyá lọ́jà lẹ́wọ̀n. Òbí mú òbítíbitì bí mu owó ló wọlé. Ah, ẹ ah, òbítíbitì owó. Lizzy ti fẹ́ rán àwọn ìyá lọ́jà lẹ́wọ̀n. Wọ́n dẹ̀ ti pe olórí burúkú akọgun tó kọ òṣì látọ̀run àti Kudirisky. Bẹ́ẹ̀ mi ṣe ti rí fídíò tí Kudirisky àti pásítọ̀ olórí burúkú yẹn ṣe, wọ́n sọ pé wọ́n ń gbé kinní lọ DPP. This is my best, I like her, she says this. Ah ah, èmi ti mọ̀, mo sọ fún gbogbo ẹni tó mo sọ fọkọ mo náà ń gbé case lọ DPP. Mi ní ẹ máa wò. Ọkọ mi ní báwo ló ṣe mọ̀? Mi ní ẹ máa wọ́n ń gbé case lọ DPP. Ọkọ mi ní irọ́, case tó fojú hàn, case tí igbá ṣẹlẹ̀ táwo ṣẹlẹ̀ ni mo ti rí lójú ràn mi, mo ti rí lójú àlá rí. Àfi bí a ṣe rí tí DPP wá ṣe observation tán láwọn wá láti DPP office. Gbàtà kúrò mẹ́mú ni mi sọ fún yín, fídíò Kudirisky àtàkọ̀gùn tán fi ṣe nìyẹn. Gbà tán wá lọ, gbogbo wọn kọ lẹ́tà, lọ́ọ̀yà kọ lẹ́tà sí DPP. DPP ní àwọn ti take decision Pé fídíò tó ń gbé wá fáwọn ni wípé two fight ni, pé wọ́n sọ wípé ọ̀rọ̀ owó àbí wọ́n pè mí lólè. Ṣé wọn wá jẹ̀bi? Ṣé wọn gbogbo wọn ò jẹ̀bi? Ọjọ́ yẹn tí mo mú àkọgbọn olórí burúkú olè 419 yẹn tí mo kì í mọ́lẹ̀, tí mo kì í mọ́lẹ̀ gidi, òun àti Kudirisky. Olórí burúkú ni Kudirisky tẹ̀ ń wò yẹn o. Má lọ bá wọn wo ṣó ẹ̀ mọ́ o. Tó bá ti ń lọ wo ṣó Kudi, tí wọ́n bá ti ń gbé òkú ọmọ wa bá ẹ nílé, rántí wípé níbi tí Kudi ti ń ba yí ẹrù abiyamọ kan jẹ́, ìwọ ti lọ ń rẹ́rìn tó ti ń wo ṣó tó lóun gbádùn. Tí Kudi bá dá case ẹni celebrity sílẹ̀ láàrin èmi àti ẹ, kí ni celebrity yẹn ṣe fún ẹ? Kó o lè bá mọ bí táyé tiẹ̀ burú dé, kó o lè bá mọ̀ pa kíkanjú failure ní ẹ. Kudi á máa parọ́ máwọn celebrity Yorùbá ẹgbẹ́ ẹ̀ tí wọn ò ṣẹ́, tí wọn ò rò. Ìwọ ló ń wò ó, ó dẹ̀ ń fi monetization ó fi ń kọ́lé. Àmọ́ wo ò tí ì ralẹ̀ sí California Paradise City. Ó máa wòran ẹgbẹ́ ẹkú ní èpè kan. Ìṣẹ̀dá àwọn tí ò ṣe Kudi, tí Kudi ń gbé case wọn sí platform ẹ̀ tí wọ́n ń rẹ́rìn, ìṣẹ̀dá wọn ló máa bá tiẹ̀ jẹ́ tọmọtọmọ ẹ̀. Èpè kọ́, èpè kọ́. Tó bá gbé case Mide Martins wá, kí ni Mide Martins ṣe fún ẹ? Kí ni story Mide Martins àbí story any celebrity tó bá gbé wá, tó bá gbé story Bíọ́dún Òkèowó wá, tó bá gbé story Lizzy Anjorin wá, àwọn story àwọn celebrities tí Kudi ń gbé wá, tí Gistlover ń gbé wá, báwo ló ṣe add mọ́ value títí ẹ? Ǹjọ́ mú ẹ tó lọlé ọkọ, ṣó ti mọ́kọ wá? Ojoojúmọ́ lọmọ ẹ ń lọ síbi iṣẹ́ tí wọ́n fún níṣẹ́. Bọ́mọ ẹ ṣe mọ̀wé tó, wọn ò tí ì gba ọmọ ẹ síṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín, ọmọ yín ti ní àìsàn tí wọ́n gbé sí lára nílùú òyìnbó tó ń wò. Wàá wá jókòó, yín ò tó rònú fún ẹ. Wàá wá jókòó, á wá lọ gbé story màmá Mide Martins wá. Ìwọ náà máa rẹ kékèkékèkékè, a máa sọ pé, "You see, you see that man, you see that Shina Peter, you see that Shina Peter." Sórí, you see that Shina Peter yẹn, tó bá kè ní kọ̀la kó jẹ wọn, wọn á dẹ̀ máa ru òkú ọmọ wa bẹ́ẹ̀ nílé. Èpè kọ́. Ṣé o mọ ní kí ló dé tó pé ìṣubú èèyàn kan lẹ́rìn tiẹ̀? O mọ̀ pé o ní mental problem. Ìbànújẹ́ èèyàn kan lẹ́rìn tiẹ̀. Kí ló dé tí Kúdí ò ṣe gbé story ọkọ ẹ̀ wá? Kí ló dé tí Kúdí ò ṣe gbé story ọmọ ẹ̀ wá? Kí ló ṣàkọ́bí Kúdí tí ò fi ṣoríire? Ẹ sọ fún mi ọjọ́ tí màá jókòó síbí. Ẹ sọ fún mi ọjọ́ kan tí màá sọ̀rọ̀ nípa marriage tí mi ò ní fi ìgbéyàwó mi ṣe case study fún yín. Ẹ sọ fún mi nígbà kan tí mo máa sọ story pé mo fẹ́ attack àwọn blackmailers tí mi ò ní gbé story ayé mi bí mo ṣe ń kiri kùnú tí mi ò fi wá ní ṣe case study fún yín. Ẹ bá mi bèè lọ́wọ́ Esabod pé kí ló dé tí ò ṣe gbé ìgbésí ayé ẹ̀ fi ṣe case study láti fi dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ láti má bàa bẹ̀rẹ̀ iṣẹ́ sugar mummy at age of 13. Kúdí, mo kórìíra ẹ̀ láyé àti lọ́run. Ṣo rántí pé ńgbà tí Gistlover ń drag mi dé, ló ń drag màmá tó bí mi dé? Story tí Gistlover bá ń put out ní wọ́n Kúdí ló máa ń tàn. Gistlover ló máa ń fún ẹ ní story, wà wá lọ tàn. Mo kórìíra ẹ o. Kò lè máa fojú sunkún gbogbo ọmọ ẹ. Kúdí alówólé. Àdàbí tó bá jẹ́ pé nǹkan tí wà àti pásítọ̀ yẹn tẹjọ wá narrate lórí péèjì ẹ, àdàbí tó bá jẹ́ òtítọ́. Àmọ́ tó bá jẹ́ irọ́ ni, Kúdí, ò ní jẹun ọmọ. Ìwọ àti pásítọ̀ lórí burúkú yẹn, ẹ méjèèjì, àtẹni tó rán yín, àtẹni tẹ́ ẹ rán, àtẹni tẹ́ ẹ ṣiṣẹ́ fún, àtẹni tó ń ṣiṣẹ́ fún yín, gbogbo yín ò ní jẹun ọmọ. Àdàbí tó bá yẹ pé narrative tó push ní péèjì ẹ, Kúdí, àdàbí tó yẹ pé bó ṣe rí ló ṣe sọ yẹn. Olè, olè làwọn people yìí. Ohun tí mo wá sọ fún yín lénìí ni wípé lọ́jọ́ kìíní àná tán ní Lizzy jí mọ́tò, bọ́n ṣe subject mi sí public ridicule, wọ́n subject mi sí public disgrace. Iṣẹ́ ọwọ́ Gistlover ni.
Kò sẹ́ni tí kò lè contact láti bà tiẹ̀ jẹ́. Bí ìgbà tó ti máa ń lọ sílé babaláwo tán ti máa sọ pé eléyìí máa ga, bó ṣe rí nìyẹn. Wọ́n subject mi nígbà yẹn, ó le gan. Àmọ́ ṣe rí adé orí mi, Alhaji Abdulateef, ó dúró tì mí nígbà yẹn. Ẹ gbọ́ mi, ṣe rí ẹni tí ó jí mọ́tò mi àtàwọn onítíátà tó pàdé àpò pọ̀ pé kó jí, tán jọ gbé press, jọ gbé gbogbo ẹ̀, gbogbo wọn dà lénìí. Lizzy Anjorin rè lénìí. Ẹ bá mi dúpẹ́ tí mi ò kí ń kọ́ rẹ̀. Òun mi sọ fún mi pé ṣé ẹrẹ́dà tí kò bá kí ń kọ́ rẹ̀ kò lè jalè. Tó bá jẹ́ pé mo máa ń bá wọn kinní wọn wọ̀nyí ṣe ni, tó yẹ pé mo máa ń bá wọn rìn, ẹ sọ fún mi pé wọn ti lè gbé nǹkan sínú ẹrù mi láti kó bá mi. Ẹ sọ fún mi, kò ń ṣe mọ́tò ẹyọ kan yẹn. Wọ́n ti tàn mí tí mo ń bọ̀ láti location ọjọ́ kan tí mo sùn sílé onítíátà kan tá a máa jí la bá wá mọ́tò tì ni mò ń sá lọ òkè ni mò ń sá lọ sàlẹ̀. Wọ́n tún ṣe amórí íńtánẹ́ẹ̀tì. Aṣọ ọ̀rẹ́kùnrin onítíátà yìí ló wá gbé mọ́tò. Kí ló padà ṣẹlẹ̀? Ọ̀rẹ́kùnrin yẹn ṣẹ̀wọ̀n. Ẹni tó parọ́ mọ́ mi, wọ́n dìpọ́tù òun náà. Ẹ jẹ́ kan máa pa ṣe rí irú olè tán máa ń pa mọ́ mi yẹn, ẹ jẹ́ kan máa pa mọ́ mi. Mi ì tí ì rẹ́ni tó parọ́ olè mọ́ mi táyé ò bàjẹ́, kò tí ì sí. Àwọn onítíátà tí mo nǹkan ti mẹ́ni tí mo ń sọ kẹ́ni yẹn kò jẹ́wọ́. Àwọn pípù yìí burú o. Mo mọ̀ọ́mọ̀ máa ń rìn súnmọ́ kankan mọ́ nínú wọn láyé lọ́run. Ẹ mọ ohun tán ti ṣe fún mi, ẹ mọ ohun tán ti ṣe fún mi, ẹ mọ̀. Ẹ kò rí pé Lizzy dá wà. Tí n bá bá wọn rìn, wọ́n á pa mí. Tí n bá bá wọn ṣe, wọ́n á bà tèmi jẹ́. Lọ́jọ́ tí mo ra Range mi kan báyìí, white Range, that was 2016 or 2017. Ọjọ́ tó ń kí mi kú oríire, ọjọ́ yẹn náà deport ẹnìyẹn. Mi ì dẹ̀ fi ṣe wà wò ṣòro àwọn tó máa ń parọ́ mọ́ mi, mi ń bínú sí wọn torí mo mọ ohun tó máa gbẹ̀yìn wọn. Mo mọ irú ọmọ tí mo jẹ́, mo mọ ibi tí ìyá mi fẹsẹ̀ mi wọ̀. Ìyá mi ti mọ̀ pé irú ẹ̀ máa ṣẹlẹ̀ níyá mi ṣe kọ́ mi, ló ṣe pákéjì mi láti ilẹ̀. Níyá mi ṣe sọ fún mi wípé ìdí ni mí kí n dira mi. Instead kẹ́ni yẹn dẹ̀ jẹ́wọ́, ọ̀rẹ́kùnrin tó ra mọ́tò ìfowópamọ́ ló wá jí. Gbogbo ayé dẹ̀ mọ̀. Mo dẹ̀ ti ń lọ lé mi níjọ́ yẹn tó ń tàn mí pé kí n sùn lé òun. Ojú mi rí o, ojú mi rí gan o. Bẹ́ẹ̀ ṣé wò mí, Ọlọ́run ni ò pa mí o. Ojú mi rí gan o, ojú mi rí gan o. Yìí tí n bá ń lanu sọ fún yín, ìyá tó purọ́ ò lè mọ mi ní kékeré. Ọmọ mẹ́fà ló bí, márùn tójú ẹ̀ kú. Ìyá tó purọ́ ò lè mọ mi tó rọ́mọ ẹ̀ gbà mí sílé lálàsíyá. Mo ti sọ sítórì yẹn fún yín. Ìyá arúgbó bóyá wọlé bẹ́ẹ̀, ọlọ́mọ ta lélẹ̀, wọn lọ́mọ lágbájá, ó ní kò lè gbé ń bí. Ó dẹ̀ lọ jí owó lápò ọmọ ẹ̀, ó dẹ̀ kó sínú ẹrù mi ní alásìá. Ọ̀rẹ́ mi tó wà ní kí lorúkọ ẹ̀ ní Ìkẹjà yìí, ó mọ sítórì yìí. Ẹ jẹ́ kí n sọ eléyìí fún yín. Ìtorí nǹkan tí mi ṣe ń kọ́ rẹ̀ nìyẹn. Mo mọ orú orí tí mo gbé. Màmá mi ti mọ ohun tó máa ṣẹlẹ̀ tí mo máa fi gòkè ọ̀la. Ń ṣe ẹ máa pé Lizzy òun kọ́ rẹ̀, Lizzy òun bá yàn ṣe kàn ẹ́, mi ilé entertain èèyàn. Ẹ mọ ibi tí mo ti ń bọ̀. Don't judge people. Ẹ má jẹ́ kó dìgbà táwọn èèyàn bá ń fi gbogbo ẹnu sọ̀rọ̀ fún yín. Ìyá yìí lọ sọ́dọ̀ ọmọlà, ó lọ kọ love letter. Ní daddy bá jí lọ́jọ́ kejì, owó àwọn dà, owó àwọn dà? Ìyá yìí ló kọ́kọ́ suggest pé lọ gbé báàgì ẹ wá. Bí mo ṣe gbé báàgì mi dé, tí wọ́n ṣìdí nylon báàgì yẹn báyìí, owó daddy àti love letter ló wà lókè. Èmi ọmọ 10 àbí 11 years old. Daddy dẹ̀ sún mi mọ́ fáànù, wọ́n fi kòbókò, wọ́n fi ṣí gbogbo ara mi, gbogbo ẹ̀yìn mi. Daddy kọ́kọ́ bí mi pé ṣé wàá máa lọ́dọ̀ mummy ẹ̀ àbí kí n nà ẹ́?
Torí mo mọ̀ pé tí n bá lọ ọ̀dọ̀ màmí, màmí ti sọ fún mi pé tábà rẹ́ni bálà ọ̀nà là máa le, kí n dúró, kí n gbélé olówó, kí n lè bá lówó, kí n wo bọ́n ṣe ń ṣe níbẹ̀, education wise, life wise, kí n wo bọ́n ṣe ń ṣe níbẹ̀. Ọ̀rẹ́ mi tó wà ní Òtúbù nípẹ̀rọ̀ ọ̀kẹ́, ẹni tó bá mọ ọ̀kẹ́ lótúbù, ẹ lọ béèrè pé Lizzy ti parọ́ mọ́ ẹ̀, ó lè testify ọ̀rọ̀ yìí. Wọ́n so mímọ́ fáànù, wọ́n nà mí, gbogbo awọ ẹ̀yìn mi ló ṣí sílẹ̀ ńlẹ̀, ẹ̀jẹ̀ bò mí, wọ́n wá já mi bọ́ látòkè. Ńgbà tí daddy já mi bọ́ látòkè, daddy ṣẹ̀ wá ní kí n máa lọ. Mo kẹ́rù mi sí inú polybag. Bí mo ṣe dá lásìá bus stop báyìí, faragan gbá mi dànù ni. Faragan gbá mi tí mo kọ́kọ́ pass out, ẹ̀jẹ̀ bò mí, gbogbo orúnkún mi, gbogbo ẹsẹ̀ mi ló ṣí mọ́lẹ̀ lẹ̀. Àṣé nítorí kí n lè bá là ní. Mo gbé ẹrù mi, mo fẹsẹ̀ rìn látàlásìá, mo dàbí wèrè, gbogbo ara mi ti ṣí mọ́lẹ̀ lẹ́yìn gbogbo bọ́n ṣe nà mí nítorí pé wọn ò fẹ́ kí n gbé lọ́dọ̀ ọmọ wọn. Ó mà ṣe o, ó mà ṣe o. Mo dé, mọ́ mi ṣe rí mi lọ́ọ̀kan, mọ́ mi ní má débi o, má ibi ìbàyí, má débi. Mọ́ mi ní má débi tí mo wà yìí. Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ọ̀kẹ́ ni mo wá lọ nípẹ̀rọ̀. Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi ọ̀kẹ́ ni mo lọ. Tọ́kẹ́ rí mi, ọ̀kẹ́ bú sẹ́kún ni. Ọ̀kẹ́ ló lọ gbé omi gbóná lọ ra rọ́ọ̀bù ọ̀kẹ́ lé. Awọ́ mi ṣí sílẹ̀ ńlẹ̀ báyìí ni lórí tí mi ò mọ wọn ò ṣe má ṣe. Ọmọ mẹ́fà ni màmá bí, àmọ́ màmá kú lọ́dún 7. Màmá sin ọmọ ẹ̀ ní ọdún 5. Ọmọ márùn ló kú mọ́ màmá lójú. Ọmọ márùn kú mọ́ màmá lójú. Ọmọ márùn ó kú. Every year ni ọmọ màmá ń kú. Lọ́jọ́ tí mo wá lọ sílùú àwọn ọmọ mi tí mo lọ ṣe fíìmù, àwọn onítíátà ló gbé mi lọ. Mo wá rí last born wọn, mo wá lọ bá wọn. Àǹtí lágbájá, ó ní àwọn ò mọ̀ ẹ́. Mo ní ẹ ti gbàgbé mi mà. Wọn láwọn ò rántí. Mo dẹ̀ ti wà òkè níwọ̀nba tèmi, mo lo gold, mọ́tò mi ni mo gbé wá. Mo ní àǹtí ẹ̀ rántí bọ́n láwọn ò rántí. Èmi lọmọ lágbájá. Ha ha, mọ́mì náà la wá sin, àti ń wá ẹ̀, àti ń wá ẹ̀. Ask FVC Shevi, ask me. Àti ń wá ẹ̀, mọ́mì la wá sin, mọ́mì nìyí. Wọ́n dẹ̀ fi mọ́mì hàn mí nínú pósí. Ha, ó ti bínú ọjọ́, má bínú, má bínú, mọ́mì wá ẹ gan, mọ́mì wá ẹ. Kódà daddy sick gángbà tó kúrò lọ́dọ̀ wọn, daddy wá ẹ gan, daddy fẹ́ bẹ́ẹ̀ ẹ, daddy ti kú. Mo ní ha, daddy ti kú. Wọ́n wá kà fún mi gbogbo èèyàn tó ti kú. Wọ́n wá ní àwọn nìkan làwọn kú. Èyà, ẹ má bínú, ẹ má bínú. Mo sọ fún màmí, màmí ní ah, pàkúté ni ẹni tó bá ti tẹ̀sẹ̀ bọ́, ní tójú ẹ̀ bá rí ojú ẹ̀ rí. Mi ò mọ mí nìyẹn. Màmí ní pàkúté ni ẹni tó bá ti tẹ̀sẹ̀ bọ́, ohun tójú ẹ̀ bá rí lójú ẹ̀ rí. Mo wá lọ bá wọn, mo ní màmí, kí ni mí ní pàkúté? Màmá mi ní ah, pàkúté ni ẹ̀dá tí ò bá ń jẹ nǹkan, tẹ́ ẹ bá sọ pé ẹ bá òróró ẹ̀ lẹ́nu ẹ̀, ikú ló yún yín lọ́rùn. Pàkúté ni. This hated is too cause of industry of what cause? It's not about industry. Àwọn ìràwọ̀ kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé tó bá máa là láyé, o máa nídìí ogun. Ogun ló máa ṣáná sí lílà títí ẹ. Àwọn ìṣẹ̀dá kan wà bẹ́ẹ̀. Ìtorí ẹ̀ ní mi ò ní fira mi ṣe irinṣẹ́ ìṣubú ẹlòmíì. Ẹ gbọ́ mi, ọmọ mẹ́fà ni màmá yẹn bí, márùn kú lójú ẹ̀ kó tó kú. Ó fọwọ́ ẹ̀ gbé márùn sínú mẹ́fà. Mi ò dẹ̀ rí gbogbo wọn mọ́ dọ̀là. Mo ti sọ eléyìí náà fún yín rí. Cousin mi tó wà ní so many things tó jẹ́ ìdojúkọ ńlá láti kékeré, tó jẹ́ ìdojúkọ tó lè gbẹ̀mí èèyàn, so many things tó jẹ́ ìdojúkọ ńlá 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 tó lè pààyàn, ìdojúkọ tó lè gbẹ̀mí èèyàn, ìdojúkọ tó tóbi gan. Ọ̀rẹ́ mi pẹ̀rọ̀ ló wà, kò sẹ́ni tí ò mọ̀ ọ̀kẹ́. Ó mọ ọjọ́ yẹn, ó mọ̀ òun ló bá mi gbogbo ara mi, gbogbo awọ ẹ̀yìn mi ló sílẹ̀.
And for that reason alone, kò mi ò ẹ notice mi pé mi ò kí ń copy. Ẹ̀dá tí ò bá kí ń copy ò lè jalè. Ṣe mọ̀ pé táyé bá fẹ́ràn ẹ, ẹ worú Gistlover ń sìn tó ní wọ́n ń ta gold ní Tom Jones ní gbogbo Èkó Òdùmàtà, kò síbi kankan tó ti ń ta gold. Wọ́n á náà ta gold 91,000. Ẹ mọ̀ pé end Gistlover nìyẹn fúnra ẹ̀. Tó bá sọ fún Gistlover pé Gistlover, end ẹni story tó fẹ́ kọ yìí, kò ní kọ́. Tó bá sọ fún Gistlover pé Gistlover, bí Lizzy ṣe máa ń rọra avoid ẹ yìí, avoid ẹ, tó bá avoid ẹ, end ẹ nìyẹn. So nígbà míì wà tó bá ń ṣèkà fún yàn, ìkà yẹn lè jẹ́ ká ẹ̀. Ó pẹ̀lú nǹkan tí mo ṣe máa ń sọ òtítọ́, ó pẹ̀lú nǹkan tínú mi ṣe mọ́, ó pẹ̀lú nǹkan tí mo ṣe máa ń jẹ́wọ́, ó pẹ̀lú nǹkan tó jẹ́ wípé mo máa ń ní feelings. Ẹ imagine nínú ọjà tí mò ń ta tó yẹ pé mo ti parọ́ fẹ́yàn méjì mẹ́ta, tán wá ní mo jalè ní Ìdúmọ̀tà, ọṣẹ wo ni mo fẹ́ fi wẹra mi mọ́? So mo mọrú nǹkan tó rọ̀ mọ́ mi, mo ṣe máa ń ṣe òótọ́. Tó bá ralẹ̀ lọ́wọ́ mi, màá deliver. Estate tá à ń tà yẹn, mo sọ fún yín, I have other properties tó jẹ́ pé tó bá sanwó tán, I will take you round, you pick what you want. Nítorí pé mo mọrú ìṣẹ̀dá tí mo gbé lẹ́sẹ̀ rí pé àwa náà fẹ́ kọ́lé sínú estate yẹn, ohun wà ká kọ́lé sínú estate yẹn. Mo ti face a lot of things. Mo lọ kàwé nílùú, mo lọ kàwé ní abúlé lọ́dọ̀ àwọn grandma. Mo wá ń gbé first, mo ń gbé first, mo ń gbé first. Gbogbo èèyàn like mi. Ẹ mọ̀ pé kò ni mo ti ṣe nursery school tátàtà. Wọ́n wá mú mi lọ abúlé, mo lọ kàwé lábúlé. Mo ti sọ story yìí náà fún yín. Cousin mi tó wà lówódé Ìdíròkó lè testify sí. Ó kéré ń gbà yẹn, àjọ kéré ni, but kíní ojú ẹ̀ ló ṣe. Torí mò ń gbé first, odò tá a máa ń gbà lọlé, wọ́n dẹ̀ tì mí sódò yẹn. Àwọn tó tì mí sódò ló dẹ̀ kọ́kọ́ lọ nílùú náà lọ ń wá mi pé mi báwọn kò ń sùn. Wọ́n tì mí sódò. Odò tó ń ṣàn, odò tó ń gbé, tó odò tó ń ṣàn, odò tó ń lọ. Orí odò yẹn, bridge kékeré wà lórí ẹ̀. Orí odò yẹn la máa gùn. Wọ́n dẹ̀ jù mí sódò torí mò ń gbé first. Wọ́n jù mí sódò, ẹni tó ń pẹja ló yọ mí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wá mi kiri nínú ìlú, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá mi. Kẹ́lẹ́ bá mọ àwọn ọmọ kéékèèké. Nursery la wà o, wọ́n ti gbọ́gbọ́n pé kán tìyàn sódò. Cousin mi yẹn kéré. Láńre, ó ṣojú Láńre tán fi tì mí sódò. Wọ́n ń béèrè, àǹtí ẹ̀dà, àǹtí ẹ̀dà. Ó ṣà ń nọwọ́ fún wọn, ń nọwọ́. Ẹni tó yọ mí nínú odò, ó ní hours tàfihàn nínú igbó ká tó dèlù. Òru náà mú mi dèlù. Àwọn headmaster wá sunkún títí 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 títí. Grandma mi pé mọ́mì mi pé wàá mọ́mú ẹ o, wàá mọ́mú ẹ. Torí àti kọ́ pé mo máa padà sékòó, pé kò mo ti máa ṣoríire, torí mi kì í ṣe product abúlé. Sọ Ọlọ́run nídìí breaking news tó tóbi gidi láti dá mi padà sékòó. Torí mo dẹ̀ mọṣẹ́ ṣe náà yẹ mú mi padà sílùú. Ẹ Tèmísàn Nation. Ilé sábọ̀dù wọ ẹ̀nà, irú àwọn yẹn kọ́ ló máa dènà dèmí. Mo ti go through a lot. Àwọn sábọ̀dù wẹ, irú àwọn yẹn kọ́ ló máa dènà dèmí. Grandma ló pe mọ́mì mi, wá mọ́mú ẹ o, wá mọ́mú ẹ o. Torí àti kọ́ pé kò ní mo ti máa là. Àti kọ́ pé mi ò kì í ṣe product ìlú. Àti kọ́ pé mi ò ní ru pákíkù. Ọmọ, I don see shege for life. I don see shege. Ọjọ́ tí mò ń padà sékòó báyìí, àwọn headmaster mi ń sunkún ni. Àwọn tó jù mí sómi. Èmi ìrò pọ̀pọ̀lọpọ̀ wọn parí primary six kí mi tó fi kú ṣèfàjẹ́nu wọn. Nínú àwọn tó jù mí sómi. Ẹ Oníkálukú mà ti kọ kádà rẹ̀, oníkálukú ti kọ nǹkan tó máa bá wáyé. Ìwọ ni kó má jẹ́ kọ́ ló ń fi ẹ́ ṣe sábàbí aburú. Ńgbà táwọn ará Tom Jones tán dúró bíi sábàbí aburú, ohun tó kọlù wọn, tó kọlù ọmọ wọn, ohun tó ti wà nínú ìṣẹ̀dá wọn bí ègún, látàrí wípé wọ́n dúró bí irinṣẹ́ sábàbí aburú. Ojú mà ti rí, ojú mà ti rí, ojú mà ti rí. Mélòó mélòó mímọ ìwà mi ò kí ń jóúnjẹ ta, mi ń jóúnjẹ ta, mi ò ń kọ́ rẹ̀ because of that trauma. Mi ń kọ́ rẹ̀, mi ò ń jóúnjẹ ta. I just mo kàn máa ń dá wà, máa ń dá wà. So ẹni tó máa ń dá wà, báwo ló yẹ fẹ́ jalè? Báwo nítorí ṣe fẹ́ jalè? Ẹni tó ń ṣiṣẹ́, báwo ló yẹ fẹ́ jalè? Ẹni tó ń talẹ̀, ẹni tó ń ṣe estate, báwo ló yẹ fẹ́ jalè? Ẹni tó ń taṣọ, tó ń ta gold, báwo ló yẹ fẹ́ jalè? Báwo ló yẹ fẹ́ jalè? Àmẹ́yìn tẹ́ ní iṣẹ́ lọ́wọ́, ẹ̀ jẹ́ èèyàn. Ilé bọ́rò, mọ́tò bọ́rò, ayé bọ́rò, bẹ́ẹ̀ má lè kò ní dọjọ́ alẹ́. Ẹ̀yin lẹ wá jókòó pẹ́ni tá a rí bó ṣe fẹ́ ọkọ ẹ̀ tó dẹ̀ ṣe wá nílé ọkọ dèní. Ẹ wá nírú ẹni bẹ́ẹ̀, ẹni tó láforítì, ẹni tó láyọ̀ ọkàn, ẹni tó ní integrity, ẹni tó ń ṣiṣẹ́, ẹni tó ń ta ilẹ̀, ẹ wá ló jalè. Okay, Aunty Elizabeth Adánlé òṣèré, okay. Ojú ti rí. Tó bá wá fún mi sì máa wá fún ẹ. Tó bá wá fún mi máa wá fún ẹ. Ó bá jọmọ kókó máa wá fún ẹ. Mi ò fi bèbí ṣeré ní kékeré. Mi ò fi bèbí ṣeré. Please give us olóṣó olódo. It takes olóṣó olódo tí ò níṣẹ́ lọ́wọ́ láti sọ fún estate expert pé ó lọ jalè nídùúmọ̀tà. It takes olóṣó olódo àwáyé má ṣe rere. Kíru Esabod àti Gistlover tó spread ọ̀rọ̀ kọ́ tó sọ̀rọ̀ kẹ́ tó spread ẹ̀, ẹ máa bá wa béèrè pé iṣẹ́ wo ló wà lọ́wọ́ wọn. Esabod àríjẹ nídìí bàdàrú, ó lé ọlẹ́. Gbogbo àwọn tó súnmọ́ Esabod ló ń pàdé àgbákò. Tó bá súnmọ́ Esabod, wáyé pé nǹkan mẹ́wàá ló ní, tó bá súnmọ́ Esabod, nǹkan yẹn máa tán lójú ẹ̀, èpè kọ́. Ǹjẹ́ ẹ rí mi kí n lọ bá bàbá Mohbad ya fọ́tò? Torí mi ò fẹ́ fi mi ìfẹ́ mi ní ìdá tí bàbá Mohbad ya fọ́tò mi ní ìdá tí fi gba donation lọ́wọ́ àwọn secret helpers. Kí ló ń jẹ́ helper? Let me work. Let me work. Ẹ fẹ́ ràn yàn lọ́wọ́, ẹ̀ ń gbójú wọn síta, ẹ̀ ń gbójú ọmọ wọn síta. Ṣé ràn lọ́wọ́ nìyẹn? Àbẹ́ ẹ̀ ń fi wọ́n gba donation? Ṣápá àti yín gé ẹ̀ lè ṣiṣẹ́ kẹ́ ràn wọ́n lọ́wọ́ jẹ̀ ní wílì. Ẹ rí mi kí n gbé mọ́tò kọ́rùn, kí n gbé escort, kí n ní mò ń lọlé bàbá Mohbad. Ṣé bàbá Mohbad ń kó ọmọ ni? Àbó ń ṣègbéyàwó? Àbí Mohbad ń ṣe birthday? Kí ló dé tí àwọn olè ṣe ń ba àwọn akíkanjú tó ń ṣiṣẹ́ jẹ́? Tí ẹ̀yin òpònú akíkanjú failure tẹ́ ẹ̀ ń bá irú àwọn Gistlover, irú àwọn Esabod spread aburú fáwọn tó ń ṣiṣẹ́, àwọn tó yẹ kẹ́ ẹ protect lẹ́ ń ba ayé wọn jẹ́. Ah, but they no dey care. Chevy, ẹbí wọn pé kí náà ń gbọ́mọ Mohbad wá ta fún. Ẹbí wọn pé kí ló tán ṣe ń feature ojú ọmọ Mohbad, monetization and donation. Ẹbí wọn pé kí ló tán ṣe ń post fọ́tò Mohbad lójoojúmọ́ tán fi ń tọ́jú àwọn èèyàn, donation. Ẹbí wọn pé kí náà ń wá nínú ẹbí ẹlẹ́bí, kí náà ń wá nínú ìdílé onídìílé. Ẹbí wọn pé béèyàn kú, àwọn lẹ máa bá ń bẹ̀. Béèyàn lu ẹ̀wọ̀n, àwọn lẹ máa bá ń bẹ̀. Bóbìnrin kan record ẹpọ̀n àti voice note ọkùnrin kan láti gbowó, àwọn lẹ máa. Ẹbí wọn pé kí ló fà á. Ẹ bá wa bí wọn pé kí ló dé pé àwa ò kí ń rí yín níbi tó ti ń ṣègbéyàwó bíi Lizzy Anjorin, àwa ò kí ń rí yín Níbi tí wọ́n ti ń fi òtítọ́ tú irọ́ tó bá dé kókó bíi Lizzy, because Lizzy Anjorin máa ń fi òtítọ́ tú irọ́ ni. Mo ti sọ̀rọ̀ ya Mohbad ń bí, mo sọ̀rọ̀ bàbá Mohbad, mo ti sọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí mo sọ, ẹ mú bí tí mo ti sọ̀rọ̀ bí kẹ́ ẹ kúrò lórí show mi kẹ́ lọ bú ya Mohbad. Ẹ mú bí tí mo ti sọ̀rọ̀ bí kẹ́ ẹ kúrò lórí show mi kẹ́ ẹ lọ ṣépè fún bàbá Mohbad àbí kẹ́ ẹ lọ bú Mohbad. No, bá bí amọ́ ṣe ń sọ̀rọ̀ nìyẹn. Ẹni tó bá gbé òtítọ́ dání bóyá máa ń sọ̀rọ̀ nìyẹn. If you want to protect people, protect them. Má fàyè kúlẹ̀ fún wọn. Tó o bá ti ń sọ̀rọ̀ tó ń fàyè kúlẹ̀ fáwọn èèyàn, monetization and donation ò lè ní ẹ́. Mo ti sọ̀rọ̀ ya Mohbad ń bí gbogbo ibi tí gbogbo yín ò fọkàn lọ. Ẹni pé bí ya Mohbad ṣe bẹ ọkọ ẹ̀, àtúnṣọ ya Mohbad sábẹ́ tírọ́ọ̀kì tẹ́ máa ma fi bu. A tún jẹ́ kó yé yín pé kádàrá ló ní kó rí bẹ́ẹ̀. Gbogbo ohun tọkàn yín máa fi rọ̀, tẹ́ máa fi nífẹ̀ẹ́ ya Mohbad, tẹ́ máa fi support ẹ̀ là ń sọ. Ẹbí Gistlover pé irú ọ̀rọ̀ tó máa ń jáde lẹ́nu Lizzy, kí ló dé tí rò kì í jáde lẹ́nu tiẹ̀? Esabod àti Gistlover, kí ló fà á? Tó wáyé pé Gistlover fẹ́ Esabod ló fẹ́ sọ̀rọ̀ ya Mohbad, despite pé ya Mohbad wá sáìdì wọn, wọ́n á tún sọ̀rọ̀ tẹ́ máa fi ṣépè fún ya Mohbad ni kí ya Mohbad lè kú, kẹ́ má bàa mọ iye tó ń gbà fún donation. Kẹ́ ẹ má bàa mọ iye tó ń gbà fún donation. Èmi ti sọ̀rọ̀ ń bí lè ní mo sọ̀rọ̀ ya Mohbad. Ngbà tí ọmọ yẹn sọ pé 10 years àná sí mọ́mì, mo ní anything tó bá ṣẹlẹ̀ á lẹ́tọ̀ọ́ àti question àwọn òbí wa. Bábí amọ́ ṣe ń sọ̀rọ̀ nìyẹn. Ẹni tó fẹ́ peace fún ìlú, ẹni tó fẹ́ kí ìlú ní ìlọsíwájú, bó ṣe ń sọ̀rọ̀ nìyẹn. Má jẹ́ kán pa ẹ́, tó o bá ti kú tiẹ̀ gbé, wọ́n á gba donation, wọ́n á settle àwọn tó yẹ kó bẹ́ẹ̀ wá justice. Àwọn tó tọ́ sí ipò justice, wọ́n bá ti settle wọn, ẹ máa máa ké ni ọmọ yẹn ò lè rí justice mọ́. Wọ́n ti há owó donation dọ́dọ̀ àwọn tó yẹ kán sòdodo, wọ́n ti jẹjẹ dòdò ẹnu òrùn dòdò mọ́ mi ní dárúkọ. Kò gbá àwọn èèyàn wa láti sọkú tó pọ̀ ọmọ yẹn. Lọ́tẹ̀ ń sọ pé àwọn ò rí autopsy, wọ́n tún gbókùú lọ Amẹ́ríkà fún bí oṣù 4, òkú tún dé, wọ́n lókùú ti pẹ́, wọ́n ti háwo donation dánwò. Ńgbà tán lọ fàwọn ará ọjà Ìdúmọ̀tà gba donation, ńgbà tán há gbogbo ẹ̀ bó ṣe yẹ kán há, kí lẹ rí tí DPP ṣe? Wọ́n ní kò sọ̀rọ̀, wọ́n ti há nìyẹn. Àwọn náà gbọ́n, donation yẹn ti níbi tán máa fi ń rìn. Ebe rí Dọ̀kásì. Mo máa sọ fún yín, nobody is coming to help you. Don't let them kill you. Don't let them kill. Mo máa sọ fún yín, don't let them kill you. Nobody is coming to help you, because gbàrà tó o bá kú, wọ́n á kọ́kọ́ fi ẹ́ gba donation, wọ́n á dẹ̀ mú ìṣàkọọ́lẹ̀ lọ fáwọn tó lè bẹ wá justice. Tí gbogbo àwọn tí ó jẹ́ kínní tán lè bẹ rí justice, tán bá ti gbà ṣọkọ́lẹ̀, ẹ máa ń gbọ́ "You go explain." Ṣàǹpá àwọn náà kọ́kọ́ gbé jáde, "You go explain, you go explain, you go explain, you go explain tire." Ṣàǹpá àwọn náà máa ń sọ bẹ́ẹ̀ kí n tó dá padà fún pé the more I ṣàlàyé, the more you ṣẹlẹ́yà. Lédè àwọn ọmọ tán jí gbé gan, wọ́n ń rí wọn láàrin 24 hours. Ìṣàkọọ́lẹ̀ ni. Ṣẹ́rí wọ́n ṣe stress òkú Mohbad tó, wọ́n ṣe stress Lizzy Anjorin tó, wọ́n ṣe máa sọ́fà ní lọ́pọ̀lọpọ̀ tọmọtọmọ wọn nìyẹn. Wọ́n ṣe máa sọ́fà ní lọ́pọ̀lọpọ̀. Bàbá Mohbad tí ò sí Mohbad ó mọ ohun tó rí. Ẹ má jẹ́ òsín, tó bá sí òkú ẹ máa sùn, ẹjọ́ wa ń ta bẹ́ẹ̀ kó máa sáré kiri. Ngbà tọmọ yẹn máa lọ yọ màmá ẹ̀ kúrò, màmá yẹn ti get information dáadáa, ìyá yẹn ti mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ dáadáa. Àṣírí tí bàbá Mohbad ò ní ya Mohbad ní lọ́wọ́, ọmọ ẹ ti yọ yẹ kúrò lọ bá bàbá padà. Wọ́n bá sọ fáwọn ará Tom Jones pé gbogbo heritage wọn máa jóná kúrúkúrú, ṣọ́ máa gbàgbọ́? Wọn ò ní gbàgbọ́. Wọ́n bá sọ fún ará Tom Jones pé ẹ máa ṣẹ̀sín, ẹ máa ṣẹ̀sín tọmọtọmọ, wọ́n bá sọ fún wọn, wọn ò ní gbàgbọ́. They choose to be unfortunate. Èyí tó wá dùn mí jù láyé, Muslim ní gbogbo wọn, Muslim ní gbogbo wọn. Ẹ bá mi bí wọn pé èwo ló ti pàdé Lizzy tí Lizzy ṣẹ̀ wọ́n náà wọn ní ẹ̀yìn tí mò ń fún lóúnjẹ, but they choose to be unfortunate. They choose to be unfortunate. They can choose to be fortunate, but they choose to be unfortunate. Ẹ̀yin ará Tom Jones, ẹ dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ah, torí ohun tó ń wá gold tẹ́lẹ̀ ń wá yẹn àti reverse transfer àti fake transfer yẹn, nǹkan tó ń wá kiri báyìí, ah, ọ̀sẹ̀ tó máa kọ́ yín o. Ẹni pé Gistlover ti lò yín tán, Esabod ti lò yín tán, wọ́n tún fi yín gba donation, wọ́n fi yín gba, ẹ mọ̀, ẹ lè mọ̀ torí ẹ choose to be unfortunate. Wọ́n fi gba donation, àwọn fi gba donation, ah, wọ́n fi gbò bítíbitì owó. Lizzy fẹ́ fìyà jẹ wọ́n o, Lizzy fẹ́ fìyà jẹ wọ́n o. Lizzy lọ ṣe fake transfer níbẹ̀ ni o. Ó tún wá ń bá wọn jà, ó ń bá wọn argue. Ẹ lọ gbóṣò bọ̀bọ̀ olórí burúkú tó pe rẹ̀ ń pásọ̀ bọ́ akọgun yẹn, ẹ lọ gbọ́. Wọ́n dẹ̀ ra gé àárín ibẹ̀, ẹ lọ wáyé Kúdí. Ó dọ̀la guys. Ìyá Mohbad, tẹ́ bá rí àyè kọ́mọ yín lè bá ní justice. Ẹ kú ti rí ọmọ yín, ìyẹn èyí tó tẹ̀lé èyí tó kú, ẹ̀rí tó ṣe fún bàbá ẹ̀, ikú tó ń pojú gbẹ̀ ni, òwe ńlá ló ń pa fún mi. Má dúró dóúnjẹ ọmọ o, tètè wọ́n bó ṣe máa kúrò Nàìjíríà. Ó jẹ́ Libya, lọ bẹ̀rẹ̀ ọ̀zù ẹ̀, ẹni ìlú tó bá wà available, just go. Go give your husband the right information at the right time, because they may take down any one of you. Irú bàbá Mohbad ń sin, ẹ̀rù ń bà wọ́n àti take it down torí Lizzy ti tó àṣírí wọn bí. Ìyá Mohbad wọn máa bẹ̀rù tí yín náà sí yìí o, àwọn máa bẹ̀rù àti ṣàbúrú fún yín torí mo ń sọ ẹ mọ̀ pé Lizzy máa ń ká scope wọn. Dorcas ti pàyà àbèjì ń sìn, àwọn ìbejì ló fi ń tọrọ bára.